الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى أهله وأصحابه أجمعين، آمين. Àtúnkí ẹ̀yin olùgbọ́ wa yìí pé àdìjọ kú ojúmọ́ abáríkà jùmọ̀, Allah jẹ́ kí a ṣe púpọ̀. Ẹ̀ káàbọ̀ sórí ètò tí a pè ní Alifik Fidin lórí 101.1 Parrot FM lókè bèbí nílùú Ògbómọ̀ṣọ́. Ọládùnní Bello ló kọ́ mi. Mo ń bẹ nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú Sheikh Dr. Sharafdeen Gbadebo Rọ́jí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center ẹ̀ṣánú ajé lÓgbómọ̀ṣọ́. Sheikh, ẹ káàbọ̀ sórí ètò sà. Ìbéèrè tí máa kọ́kọ́ fi máa ṣíde òun náà ni ìbéèrè tí oníbéèrè béèrè yìí pé ṣé ládàá sọ̀látùl jamaa òun náà ni èèyàn gbà nígbà tí òjò bá ń rọ̀, tó sì jẹ́ pé ọkọ̀ díyàn láti lọ sí mọ́ṣáláṣí, tó wá jẹ́ sí pé ọkọ àti ọkọ kò láǹfààní àti lọ sí mọ́ṣáláṣí, òun àti ìyàwó ẹ̀ wọ́n wá kírun nínú ilé, òun dúró níwájú, ìyàwó dúró lẹ́yìn, ṣé ládàá jàmáà òun náà ni wọ́n gbà? Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé èèyàn jẹ́ olùtajà, èèyàn sì tún lọ́rẹ̀ẹ́ tóun náà ń tajà pẹ̀lú, òun wá lọ́jà kan tó jẹ́ pé ó fẹ́ tà ní ṣọ́ọ̀bù rẹ̀ ṣùgbọ́n tí ò nílẹ̀, ó wá gbà lọ́wọ́ èèyàn pé kéèyàn yá òun. Ẹnu ìgbà tó wá yá ọjà tán, kò pẹ́ púpọ̀ jù, ọjà gbówó lérí. Ìgbà tí ó yá tí ó dá ní tí ó yá padà, ó wá ní owó lòun ó dá padà, òun ò ní dá ọjà padà. Ẹni tó lọ́jà náà ní ọjà òun lòun fẹ́ gbà, òun ò gbowó. Báwo ni wọ́n ó ṣe yanjú àárín eléyìí? Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Dájúdájú tójò bá ń rọ̀, ó sì jẹ́ òjò tó jẹ́ pé yóò mú yàn má lè lọ sí mọ́ṣáláṣí níbi tó pọ̀ dé. Súnà Nabi sallallahu alayhi wa sallam lọ́nà ni pé tí olùpèpè bá pèpè fún sọ́láàtì yẹn, yóò máa fi yá àwọn èèyàn pé sallu fi rihalikum, sallu fi buyutikum, ẹ máa ṣe sọ́láàtì ńlẹ̀ yín, ẹ bùkátà láti larí bójò kí ẹ máa wá bọ̀ wá mọ́ṣáláṣí láti sọ pé ìbẹ̀rẹ̀ ti fẹ́ ṣe sọ́láàtì yín. Ara dẹkùn eléyìí tẹ́sìn Islam tó mú wá nù. Wàyí o, ìgbà tó bá ti wá rí bẹ́ẹ̀, tẹ́pẹ́ tó kù ní ìsinmi ká ṣe sọ̀láàtì ńlẹ̀ wa, ẹ mà pọ́kùnrin náà wọ́n ń bá wí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ìtọ́ lọ́lá jù fáwọn obìnrin òun náà ní kí wọ́n máa ṣe sọ̀láàtì wọn lé wọn, kì í ṣe pé kí wọ́n máa wá sí mọ́ṣáláṣí. Tó ti pé tí wọ́n máa tọrọ yọ̀ǹda láti lọ sí mọ́ṣáláṣí, kò tọ́ fọ́kọ wọn láti kọ̀ fún wọn láti lọ àbí bàbá wọn, torí pé ẹrú Ọlọ́run làwọn náà, mọ́ṣáláṣí tọ́lọ́run sì ni wọ́n sì ń lọ sí lọ́n bẹ́ẹ̀ ni. Àmọ́ o, tí wọ́n bá wá jáde lọ sí lọ́n mọ́ṣáláṣí, Ànábì ni wal yakhrujna tafilat, kí wọ́n jáde lẹ́ni tó ṣe pé kò ṣọ̀ṣọ́, kò fi nǹkan olóòórùn dúndùn para, dípò pé ó wàá pe àkíyèsí ẹnìkan sí kó wò wọ́n tún wọn wò. Ọkùnrin wa ti torí ohun ò lè lọ sí mọ́ṣáláṣí yìí, ó tò ṣe sọ láti rẹ̀ ní jama pẹ̀lú ìyàwó rẹ̀, yóò gbà ládàá pé jama náà wọ́n ṣe. Nítorí pé òfin ṣẹ̀ríà dá lórí pé al-ithnani fama yazidu fi s-salati jama'a, èèyàn méjì àbí tó ju méjì lọ, ibẹ̀ ni jama ti bẹ̀rẹ̀ nínú sọ̀lá látòrí èèyàn méjì. Ìyàtọ̀ tí kà máa bẹ náà ni pé jama tí èrò bá pọ̀ ń bẹ, ládàá ẹni tó kópa nírú jama bẹ́ẹ̀ yóò pọ̀ ju ti jama tí ó pọ̀ tó wọn lọ. Ṣùgbọ́n pẹ̀lú pé ìdíwọ́ tí ń bẹ tẹ́lẹ̀ náà, àyè ti wà fún ọ láti ṣe sọ̀láàtì ńlẹ̀ rẹ̀. Ọ̀ wá dá nìkan ṣe níwọ̀n nìkan, ìwọ àtìyàwó rẹ̀ àtọmọlẹ́jọ ṣe, ẹ gbàládà pé jama lẹ́jọ́ ṣe. Lẹ́yìn ìjọba wọn. Wọ́n ní téèyàn bá ń tajà, àwọn á tó di pé èèyàn náà nírú ọjà tó fi dá ń tọ́ yá padà, ọjà ti gbówó lórí gẹ́gẹ́ bí gbogbo nǹkan ṣe ń wọ́n gegege lẹ́nu ọjọ́ mẹ́ta, ìkọlọ́ńbá wa dẹ̀.
Àmín.
Tọ́ ìgbà tí ó wá di wípé ọjà ti gbówó lórí, ẹni tí ó wá gba ọjà yá tà, wọ́n á rí i pé tó pé òun ni pé kó wọ́n sanwó ọjà òun lórí iye tí wọ́n ń tà ń gbà tó ń yá, kìí ṣe pé kó wọ́n sọ pé wọ́n fún ní ọjà ń padà. So ẹni tó wá lọjà náà ní lálá gbọ̀ngàdán, ọjà lọ́ọ́ yá, ọjà lọ́ọ́ dá padà. Èwo wá ni ọjà ṣiṣẹ́? Àkọ́kọ́, lábẹ́ òfin Ọlọ́run, kò tọ́ kéèyàn máa gba ọjà yá tà.
Nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam ó ní la tabi' ma laysa 'indak, gbogbo ń tó bá ti ní ò gbọ́dọ̀ ta.
Allahu akbar.
Torí pé tó o bá gbàgbà tà, ńṣe ló yẹ kó dá lórí pé ọ̀gbàtà lọ gbà. Ẹnì yòówù ọba sì gbàgbàtà, iye tó o bá gbàtà náà lọ san padà fẹ́ni tó o gbàtà lọ́wọ́ rẹ̀. Àmọ́ rọ̀ pé mo gbàgbàtà rẹ̀, mo wá ta lẹ́gbẹ̀rún 5, èmi wá kó 4,000 fẹ́ni tó lọ́jà pé ebi 4,000 náà ló filẹ̀ fẹ́mi, èmi dẹgbẹ̀rún kan àpò pé ńgbà tí ń gọ̀, ọlọ́mọdé ajẹun tí ó kò bá wa.
Àmín.
Torí kọjá tó ń gbàtà kìí ṣe tiẹ̀, ẹni tó lọ́jà òun náà ló lówó ló lèrè orí ẹ̀. Bàbá wa wò ó láti fún ọ ní nǹkan kan, eléyìí ni ó jẹ́ tọ̀ fún ọ. Tọ̀ nísìnyí ẹ̀sọ́ gbàdá ọ̀yà ta ni.
Bẹ́ẹ̀ni.
Ló kọ pé ńgbà tó ń bá tà tán, tó ń bá nírú rẹ̀, wọ́n dá padà fún onítàn tó ráwọn tí máa jọ ṣe bẹ́ẹ̀ tipẹ́. Òfin ṣẹ̀rí ọ̀gbà bẹ́ẹ̀. Eléyìí tí ó jẹ́ ọ̀ranyàn lórí àkọ́kọ́ tí wọ́n kọ́ sẹ́lọ̀ nítorí pé ọ̀tá ń tóní. Ẹlẹ́ẹ̀kejì, kí ẹsẹ̀ yẹn kọ́ mọ́ bàa lọ di gọbọ ijú bó ti ṣe wà lọ, ńtọ́ gbà gangan náà lọ́ọ́ dá padà. So búrẹ́dì lọ yáta, so búrẹ́dì náà lọ́ọ́ dá padà, kìí ṣe iye rẹ̀. Báwo ni tó bá jẹ́ pé owó ọjà yẹn ti dínwó ni kìí ṣe pọ́ wọ́n, tí ọlọ́jà wa sọ wípé má wulẹ̀ dá ọjà ń padà, iye rẹ̀ tí à ń tà lọ́tọ̀ wá yá ta ẹni kò san fún mi, ṣebí wọn náà yarí, wọ́n sọ pọ́jà lọ gba ọjà lọ́ọ́ dá padà. Bẹ́ẹ̀ náà ni tó bá wọ́n. So nítorí pé òfin Ọlọ́run ọba ó wà lórí ìṣèdọ́gba ni, kò sí lórí àbòsí. So ọjà tó gba náà lọ́ọ́ dá padà, Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Mọ́tò wọn á dán wò máa ń jọ́ mi. Torí pé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí bá ń tajà jàmá ẹja kéèsì, òfin Ọlọ́run ní la tabi' ma laysa 'indak, gbogbo ń tó o bá ní ò gbọ́dọ̀ ta. Tó o bá gba ọjà tà, á jẹ́ wípé iyekíye tó o bá tà ló kò jíṣẹ́ fẹ́ni tó lọ́jà, torí wò ní nǹkan kan. So tó bá wá wù òun láti fún ọ ní nǹkan kan nínú tó já sérè rẹ̀, Ọlọ́run fòrè sí fún ọ. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Kódà gan ẹ̀yin tẹ̀ ń tajà, òfin Ọlọ́run bò tún gbà wípé ọjà tẹ́ ti rà tí wọ́n ń kó bọ̀ tí ò tí tẹ̀yìn lọ́wọ́ kẹta. Anabi sallallahu alayhi wa sallam ọlọ́jà tẹ́ rà tí ò tí bọ́ sọ́wọ́ yín ẹ gbọ́dọ̀ ta. Gbígba ọjà kọ̀ọ̀kan pẹ̀lú bọ́jà ń bá sì ṣe rí. Lápèjúwe, bá ti ṣe gba ẹ̀yìn wọ́n ti pè ráìsì tó bá yẹ pa ń ta ráìsì, ó yàtọ̀ sí bá ti ṣe gba ilé tó bá yẹ pa ara lé ni. So gbígba ráìsì òun náà nípa kó sọ́dọ̀, gbígba lé ń bọ́ la fẹ́ kólé sí, a bá ti gbàwé ilé àti gbàánu, so ìgbà náà ló tó lè ta.
Jazakumullahu khairan. 09051645438, 09051645438, nọ́mbà tó ń bẹ fáwọn ará agbègbè náà jákèjádò ilẹ̀ Nàìjíríà, fáwọn tó ń bẹ ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè káàkiri àgbáyé, +2348083293896, +2348083293896. Bákan náà lẹ́tún lè máa darapọ̀ mọ́ wa ní ìkànnì ojúwe omi wọ Facebook láti máa fi wò wá lóní ketekete bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ máa fi ọ̀làdùn níbi èlò wa, tẹ́ bá ti rí kẹ́ máa share rẹ̀, bákan náà kẹ́ máa like ẹ̀ kí ọ̀gọ̀rọ̀ èèyàn káwọn náà tún lè bọ̀ jẹ àǹfààní ẹ̀ síwájú àti síwájú sí i. Ẹ lọ́hùn. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Ó kọ́ yín bí ẹ ti ń pè. À ń gbọ́ yín, kí n béèrè yín o.
Ìbéèrè fún àwọn dọ́kítù ni pé nípa sísin òkú. Kí ni àǹfààní àti kí ni láríjà pé tá a bá sin òkú tán, tá a bá tẹ́ pákó, tá a máa tẹ́ ìwé sí i? Torí abídí lọ́pọ̀ ọgbà pé lásìkò àìlú àpò sìmẹ́ǹtì ó tó di dọlọ́ràá, àwọn ọmọ lò ń bọ̀ ya àtúbára wa nípò pé à lo ìwé ìròyìn. Àwa ní pé lọ́pọ̀lọpọ̀ bàtà bá ti ń sè fún kálukú ọmọ sáré sínú kó àmọ́ jáde káàkiri. Ṣé àǹfààní kan mẹ lórí eléyìí àbí ṣé ó ní àgbékalẹ̀ kan tó ní àmọ́ síbẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ni títí sàárè, báwo ló ṣe ọkọ̀ mọ àti fífẹ́ rẹ̀, àti pé ṣé òkú là máa ń mọ̀ táàbì lọ gbẹ́ sàárè ni àbí ẹsẹ̀ 6 ló gbọ́dọ̀ jẹ́? Ṣíṣe òǹkà gẹ́gẹ́ bí àpẹẹrẹ bàbá sọ́sà tó àjọ kẹta kí kálukú fi mọ́ lọ sẹ́nu ọ̀sẹ̀ rẹ̀, pé ọjọ́ tó kù wọlé ni a máa ń kà ní àbí ọjọ́ tó kù jáde láyé? Àwọn ìbéèrè mi lélẹ̀ ìlọ́kùnrin rẹ̀.
Alhamdulilayi. Ìbéèrè alákọ̀ọ́kọ́ sọ pé lẹ́yìn ìgbà tá a bá gbókùú sínú sàárè tí a dapá kó bò mọ́lẹ̀ kó tó di pé a máa dà pẹ̀ sí, Ọ̀pọ̀lọpọ̀ máa bẹ́nu gbó lọ, máa já koríko wá. Wọ́n ní sáǹfààní kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni. Ẹ kò sáǹfààní kan pàtó ń bẹ̀ rárá. Ọwọ́ sábàbí tó fà á bọ́yá tí àwọn ẹlòmíín fi máa ń já koríko yẹn dí ojú pákó, òun náà ni pé ibi tí pákó ti kan pákó, àlàfo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí kò bá sí nǹkan kan tá a fi dí ojú àlàfo yẹn, yóò rọrùn púpọ̀ fún àgbàrá òjò láti máa rọ́ wọnú ibi tó kù wà nínú sàárè yẹn. Eléyìí tí ó jẹ́ sábàbí tí ara rẹ̀ tí ó fi tètè jẹrà nínú sàárè yẹn. So ìdínú lẹ́yìn náà gan tí àgbàrá òjò bá tún rọ́ wọbẹ̀, pákó wọn yẹn náà kò ní pẹ́, kò ní jìnnà táwọn náà fi di wípé wọ́n pòórá. Àwọn ẹranko tí àwọn jẹ́ ẹranko tí máa jẹran, ó ṣeé ṣe kó jẹ́ pé yó gbóòórùn pé nǹkan kan bí ẹran ń bẹ nínú lẹ̀ tí ó fi wá máa húlẹ̀, tí ó fi rọrùn fún láti tètè débi tó kù wà. So kókó rẹ̀ náà nípa fẹ́ dínà tí àgbàrá òjò fi lè máa rọ́ lọ bókù. So kò jù bá náà lọ. Kò túmọ̀ sí pé ìkẹ́ àbá àánú yóò máa jẹ́ tòkú yẹn lópin ìgbà táwọn ewé wọn bá ti gbẹ, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. So ètò Ànábì sallallahu alaihi wa sallam tó ṣe náà ní pé lọ́jọ́ kan kọjá gbára sàárè méjì kan táwọn mùsùlùmí méjì, wọ́n wá ní ìyà ń jẹ wọ́n báyìí. Ní tí sì ń kó ìyà jẹ wọ́n kì í ṣe nǹkan tó tóbi. Ẹ̀gbà wa kan ní rárá o, ní tó tóbi ní kó ìyà jẹ wọ́n. Ọ̀kan nínú àwọn méjèèjì ọjọ́ ẹni tó ṣe pé olófòófó ni, òfófó ló mú ká wọn náà ń gbọ́ yẹn, wọn wá gbọ́ mọ́ ti pàkọ́ olófòófó èèyàn. So wọ́n ní ìyẹn máa bí àsàrè. So ẹlẹ́ẹ̀kejì ọjọ́ ẹni tó ṣe pé kìí ṣe ìmára bó ti tọ́ àti bó ti ṣe yẹ nígbà tí bá ń tọ̀. Yọ́ tọ̀, yọ́ tọ̀ dajì sẹ́dajì kù sínú pátá ni. So n ti ń kó ya sàárè jẹ wọn.
La ilaha illallah.
So àwọn èèyàn méjèèjì, àwọn olùmọ̀ sọ pé mùsùlùmí ni wọ́n, torí tó wá pé káfìrí ni wọ́n, tẹ́lẹ̀ ńkọ́ kí lẹ́yìn fẹ́ kó tún ṣe káfìrí tẹ́lẹ̀, ibi ìyá náà ni wọ́n jẹ́. So anabi sallallahu alaihi wasallam ń tọ́ka sí pé à ń jẹ wọ́n torí pé mùsùlùmí ni wọ́n, yìí ọ̀tọ̀ sí wọn, àmọ́ ìyà ní jẹ wọ́n torí pé tí wọ́n fọwọ́ fà ní. So anabi wa ni kí wọ́n lọ já ewé ìmọ̀ ọ̀pẹ wá, wọ́n wá rí bọ inú sàárè ọ̀kọ̀ọ̀kan náà méjèèjì. Anabi wa ni mò ń ran kan kí ìyà yẹn kọ́lọ̀ wọn bó gbé fúyẹ́ fún wọn lópin ìgbà tí àwọn ewé yìí ò bá ti gbẹ. Ìyẹn títí ijọ́ òun náà ni ó fi gbẹ. Wọ́n bá ti gbẹ ta gbẹ, wọ́n tún padà sípò tí wọ́n wà náà ni. Torí ẹ̀ kéèyàn ọjọ́ lófòófó wàhálà ni o. Kéèyàn sì jẹ́ pé àtọ̀dajì síta àtọ̀dajì inú ṣòkòtò ni àbúrò ni. So eléyìí kò túmọ̀ sí pé táyìn náà bá wá jódòdó rọ́ọ̀kan àbẹ́ ẹja koríko kan sí sàárè kan pé èèyàn ò ní jẹ mọ́, ta ló kọ́kọ́ fẹ́yìn garanti pé à ń jẹ. So tẹ́ fi mọ̀ pé ẹ bóyá kí àwọn lè bá dínkù sànàbí wà lẹ́yìn. Tẹ́ fi mọ̀ pé tẹ́ bá já ewé kan sí sàárè yóò mú kí yóò dínkù. Lẹ́yìn náà tẹ́ bá sọ pé ìyà ń jẹ bàbá yín, sọ́mọ kan gbà ẹ mọ̀ pé wàhálà kọ́ lẹ́tà sí olóyè ọgbà. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní ṣé gbígbẹ́ tó yẹ ká gbẹ́ sàárè àwọn bókù ṣe gùn ni àbí ẹsẹ̀ mẹ́fà náà lẹ́sẹ̀ mẹ́fà ń jẹ? So ẹni tó dájú ni pé àṣà ni pé ẹsẹ̀ mẹ́fà, bó o kọ́lé, bó o káàtì, bó o ní bó o lọ́kọ̀ọ́jú ọ̀wọ́ owó òdiwọ̀n ẹsẹ̀ mẹ́fà yìí náà ni. Yóò bá ní wọ́n máa tan ara ẹ̀ jẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kẹ́ lómi ga ju ẹsẹ̀ mẹ́fà lọ. So ká pé yẹn ga lẹ́sẹ̀ mẹ́sàn, ẹ̀yin wá gbẹ́sẹ̀ mẹ́fà fún sọ́lọ̀ ní kẹ́ kí bọ́nú ẹ̀, kẹ́ fún mánú ẹ̀, ọgbà kọ́ gbà kárùn. So Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Bókú bá ṣe gùn àti bó bá ṣe kúrú lẹ́ẹ̀ máa gbẹ́ sáré. Níìsín ọmọdé kan kú, ọmọ ọdún kan, sẹ́sẹ̀ mẹ́fà náà lẹ́gbẹ̀ẹ́ fún ẹ fẹ́ fi lẹ̀ ṣòfò ni. Bóńkálukú bá ti ṣe ma náà lẹ́gbẹ̀ẹ́ sáré fún. Jíjìn sáré. So Islam ń fẹ́ kí sáré ó jìn dáadáa. Torí ẹ̀ lànàbì sallallahu alaihi wasallam sọ pé al-lahdu lana wash-shaqqu lahum. Lahad ńlọ yẹ ká máa gbẹ́ sáré tàwa mùsùlùmí. Ṣákù ní tàwọn tí ì ṣe mùsùlùmí. Ṣákù wọn alẹ́ yìí ń gbẹ́ ní ìsìn gbogbo àwùjọ.
La ilaha illallah.
Èyí tí wọ́n ní kò yẹ kó jẹ́ tiwa ńlẹ̀ ń gbẹ́. Èyí wọ́n ń pè ní ṣákù yẹn náà ní kẹ́ ẹ gbẹ́ ilẹ̀, kẹ́ ẹ gbẹ́, kẹ́ ẹ sojú rẹ̀ sí ìtòsí ibi tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́, ẹ kàn bó lójú tòrò ni. Wọ́n sì gbókù sínú rẹ̀. Kọ́dà gángbà mi gbogbo ń tán láwọn gbẹ́ ojú kíta bá ti gbókù sínú rẹ̀ lọ, òkú náà dọ́gba pẹ̀lú ilẹ̀ ti ṣe ga.
La ilaha illallah.
So sẹ́sàárì wa lè léyìn àbírọ́ lásán. Láwọn á sọ pé ẹnìkan lọ gé orí òkú, àwọn ọ̀daràn kúnlù tó ẹ pé orí òkú làwọn fẹ́ gé, ẹ̀yin náà tó fi sítòsí wọn. Ẹ wàá ṣẹ̀ṣẹ̀ wàá pẹkọrọ rẹ̀, ẹ gbẹ́ tó jẹ́ pé Yóò dàbí ìgbà tẹ́ gbẹ́lẹ̀ yàrá. Tẹ́ bá ti wá dé sàlẹ̀ lọ́n, ẹ wàá pẹ̀kọ̀rọ̀ rẹ̀ sí ìhà alkibla. Ìgbà náà lẹ́ wàá gbẹ́ ibi tẹ́ fẹ́ gbókùú sí nìsín. Tẹ́ bá ti wá gbókùú síbẹ̀, òkú ọ̀ wá kọ̀yìn sí ihò ńlá tẹ́ kọ́ gbọ̀n. Ẹ wàá mú búlọ́ọ̀kù alámà èyí tó jẹ́ pé amọ̀ ni wọ́n fi ṣe, òun lẹ́wàá fi dí ẹ̀yìn òkú yùn. Sẹ́mi kí ní ìsìn ẹgbẹ́ òkú àwa ń dí pẹ̀lú pákó, nítorí pé ká sí ihò ńlá tá a kọ́kọ́ gbẹ́. Ihò tó wá ẹ̀yìn tó wá kọ sí ihò ńlá tá a kọ́kọ́ gbẹ́ yẹn láwọn á fi búlọ́ọ̀kù alámọ̀ láfi dí lẹ́yìn. Nígbà tá a bá dí búlọ́ọ̀kù alámọ̀ lẹ́yìn, ẹ wá wá dúró ìpẹ́ tá a ti gbẹ́ jáde, á wà rọ̀ dì. So nígbà tá a bá rọ ìpẹ́ ń di, ó yẹ kó ṣe déédéé lẹ́ni, yóò tún jùlọ, nítorí pé ibi tá a ti gbẹ́ tó ti pẹ́ kọ́rọ́, tá a ṣẹ̀ṣẹ̀ wá gbókùú sínú rẹ̀, yóò ti já lékún ìpẹ́. Àlékún ìpẹ́ ní ọ̀hún àdá gẹ́gẹ́ bíi kí ẹ̀yìn ràkúnmí lókè ìpẹ́. So irú rẹ̀ lànàbì sallallahu alaihi wasallam ní ká gbẹ́ fòkù wa. Báwọn ọ̀daràn bá wá wà lù jẹ́ pé orí òkú ìfun òkú làwọn máa wá, àwọn aláìlérò tó gbàgbé pé àwọn náà kú ńjọ́ kan. So àwọn náà tó bá fẹ́ gbẹ́lẹ̀ irú òkú bẹ́ẹ̀ tó fẹ́ lọ gé orí rẹ̀, sẹ́wọ̀n pé yọkàndínyọ̀ yọkàndínyọ̀, bó ló ṣe lè gbẹ́ tó débẹ̀.
La ilaha illallah.
So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Eléyìí ní irú sàárè tó yẹ ká máa gbẹ́. So àmọ́ báwo ni sàárè ni ó ti ṣe gùn tó bókù bá ti ṣe gùn ni. Wọ́n ní àdúrà ọjọ́ kẹta, bó làwọn ti ṣe kájọ́ kẹta? Ṣéjọ́ kẹta tó kù wọ sàárè ni àbíjọ́ kẹta tó kù kú? Àwọn tí máa ń ṣe lẹ́bi léèrè, nítorí pé àwọn sọ pé kẹ́ ẹ ṣàdúrà ọjọ́ kẹta, àwọn sọ pé kẹ́ ẹ ṣàdúrà ọjọ́ kẹjọ, àwọn sọ pé kẹ́ ẹ ṣàdúrà 40 ọjọ́, àwọn sọ pé kẹ́ ẹ ṣe tọlọ́dọọdún, gbogbo àdádálẹ̀ ni. Ó tako lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá sọ pé fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Ẹnikẹ́ni tó bá ṣàdádálẹ̀ nǹkan kan nínú ẹ̀sìn wa yìí tó fẹ́ lẹ mẹ́sìn tí ì sì sára ẹ̀sìn, Ọlọ́run Ànábì ládàkáyà rẹ̀ padà fún un. Torí délé àwọn tí ń ṣe lẹ́bi léèrè, ẹ̀sìn mọ̀pá dáadáa irọ́ náà ni òfútù fẹ́ tẹ̀ náà ni. Ẹnìkan ti kú tó sùn kan, wọ́n lọ gbé sínú yìnyín. So wọ́n wá sí ẹ̀yin náà ti mà dáhùn rẹ̀ lọ́dọ̀ àwọn tí ń ṣe kìíní. Wọ́n ṣe tí ṣàdúrà ọjọ́ kẹta o níjọ́ kẹta tó kú.
Àwọn ìsìn.
Ó dìgbà wọn bá tó sin.
Wọn àti ìsìn ni.
Torí gbogbo àdádálẹ̀ náà ni pé àdádálẹ̀ sí lákọọ́lẹ̀, ọpọlọ náà wọ́n máa fi rò. So náà wọ́n fi pè ní àdádálẹ̀, ìwọ lọ fọwọ́ ara rẹ̀ dálẹ̀ kọ́ lákọọ́lẹ̀. So eléyìí jẹ́ bá ìpèpè tiwa wá ní ká jáwọ́ ń bẹ̀, ká jáwọ́ ń di àpọ̀ntí ọ̀yọ́, ká jáwọ́ ń di àdádálẹ̀ nú ẹ̀sìn. Torí pé gbogbo owó tẹ́ lẹ́ná, gbogbo làálàá wàhálà tẹ́ ṣe, orí òfo, orí òtún bá ń tí òfo ẹ̀ nígbà ládàá kankan bẹ́ẹ̀. Òfin Ọlọ́run ọba ní pé ntọ́lọ́run bá ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe, ntọ́ bá ní kẹ́ ẹ má ṣe ẹ jìnnà sí. Òkú ọ̀sẹ̀sẹ̀ máa kú, òkú ọ̀sẹ̀sẹ̀ máa kú. Tó fi wá jẹ́ pé gbogbo àdádálẹ̀ látẹ̀bàtì, èyí tó yẹ ká mójútó àní ríyàn bẹ́ẹ̀. Tó kú bá kú, Ànábì sallallahu alaihi wasallam ó fi hàn wá, ó lẹ́nìkan ò ní kú káríyàn 40 nínú àwọn ẹni tó dúró ṣe sọ̀látùl jánásà sí lára, káríyàn 40 tí èsì ìṣẹbọ sọlọ̀ nínú àwọn èèyàn yùn, àfi k'Ọlọ́run gba ìpẹ́ wọn lórí ẹ̀. Sẹ́mi kí nǹkan béèrè ńlá nù, èèyàn 40 tí ìṣẹbọ sọlọ̀. Tó bá pé èèyàn 40 tí ń ṣẹbọ sọlọ̀ ní ẹ̀rọ 400 láwùjọ wa. So èèyàn 40 tí ìṣẹbọ sọlọ̀, bókú mi bá pé èèyàn mẹ́ta ní ṣe sọ̀látùl jánásà sí la, torí lóyún òbí wó. Tó bá dijọ́ àdádálẹ̀, òun náà ní yawmul hajjil akbar bí àṣẹ ẹnìkan náà lẹ́wàá rí i pé oríṣiríṣi ètè níjọ́ sàrà, ọlọ́kan ọ̀jọ̀ kan ọ̀bẹ níjọ́ kú erin, a'udhu billah, ọmọ rí àtolólùfẹ́ òkú rere, gbogbo ìgbà ni wọ́n máa ṣàdúrà fókù. Nítorí pé òkú yìí báyìí, ìgbà wo ló sọ pé òun bùkátà àdúrà?
Kò sí.
Ẹ máa sọ pé àdúrà ọjọ́ kẹta lẹ́yìn ó ṣe àdádálẹ̀ ọjọ́ kẹta, àdádálẹ̀ ọjọ́ kẹjọ, àdádálẹ̀ 40 ọjọ́, kò lè kọ́kọ́ wúlò náà tẹ́lẹ̀ náà. So ká wá pé àdúrà náà làdádálẹ̀ o. So ẹni lẹ́yìn ọjọ́ kẹta tó bá wọ Ọlọ́run kó fòkú yín ṣe nù, lẹ́yìn ọjọ́ kẹjọ tó bá wù kó fi ṣe, lẹ́yìn 40 ọjọ́ tó bá wù kó fi ṣe. Ẹsẹ̀ wá sọ pé ọmọ rí lẹ́yìn ọmọ abútí tún rí. So ìbójoojúmọ́ lẹ́yìn ṣàdúrà fúnra yín. So ọmọ rí yóò máa ṣàdúrà fóbi rẹ̀ ní gbogbo ìgbà tó náà bá ń ṣàdúrà fúnra rẹ̀. Ẹ rí Anabi sallallahu alaihi wasallam ní tẹ́ bá parí tashahhud tán, tẹ́ ẹ sàṣọ̀látù fún anabi, tẹ́ ẹ sádi Ọlọ́run níbi aburú nǹkan mẹ́rin, Ẹ wá máa tọrọ gbogbo dáadáa tó bá wù yín láyé àtàlùkìyàm.
Allahu akbar.
Àyè ń bẹ́ńbẹ́ náà kó lè tún tọrọ fẹ́ lómi. Àkọ́kọ́ ẹni tí èèyàn sì tọrọ fún bàbá àti èèyàn, ọmọ èèyàn, ìyàwó èèyàn, ọkọ èèyàn tó ti kú.
Allah. Allah.
Ẹ tọrọ fún gbogbo wọn mọ̀nà ń bẹ̀. Kó sọ pé rabbighfirli wa liwalidayya warhamhuma kama rabbayani saghira.
Allah.
Ọlọ́run foríjì mi, foríjì bàbá àtìyá mi, bá mi kẹ́ àwọn méjèèjì gẹ́gẹ́ bá ṣe ṣètọ́jú mi ńgbà kékeré mi.
Allah akbar.
Sẹ́mi pé ara ti ń da àwọn èèyàn láàmú ńgbà tí wọ́n bá ti gbẹ́sìn yìí tá dáadáa lẹ̀ tó bá wọn débì kan. Òun náà ni pé tá a bá ti ṣe bí wọ́n ṣe ṣe kò ní rí bí ṣe rí, wọ́n wá sọ ẹ̀sìn di àṣà.
La ilaha illallah.
So nítorí tí eléyìí lábẹ́ òfin Ọlọ́run ọba wa, Ọlọ́run ni yóò gba àdúrà tó ọba ṣe. Òun náà ló tún kọ́ wa bó ṣe ṣàdúrà fóbi rẹ̀. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
Yani sagira.
Ọlọ́run ní máa sọ pé bá mi kẹ́ àwọn méjèèjì gẹ́gẹ́ bá ti ṣe ṣètọ́jú mi ńgbà kékeré ni.
Allah akbar.
Sọ bá ti sọ bí òtítọ́, ìwọ ni ṣé dàláìlù lẹ́ ń fẹ́ ni, Yàsín ni, àbí kòrìsí yìí ni, àbódìdí Kùránì ni.
La ilaha illallah. La ilaha illallah.
Wọ́n mọ̀ á sírò pé iye báyìí ní ọ̀nà tó bá pé léyìí lọ́n fẹ́, tó bá pé eléyìí ọ̀nà táwọn èèyàn fi ń wó oúnjẹ ni. So kìí ṣe ń tọ́lọ̀ fi rán nàbí Muhammad sallallahu alayhi wa sallam.
Subhanallah. Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ bó ṣe jẹ́ àìgbọ́ òsì o, àìmá ti bù ṣe. So ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé àì mọ̀ pé èèyàn gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa, àì sì mọ̀ pé èèyàn ń tẹ̀lé súnà nàbì lódodo.
Sallallahu alayhi wa sallam.
Ó dijọ́ títí ẹ̀ bá ṣẹlẹ̀ sí ọ, ìjọba bẹ́ẹ̀ àbí yẹ ẹ̀ bá kú àárín tó ṣe.
La ilaha illallah. Jazakumullah khairan. +2348083293896 09051645438. Hello.
Hello, Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Ọkọ̀ yín bí ẹ ti ń pè.
Orúkọ mi ni Yusuf láti Abẹ́òkúta.
Láti Abẹ́òkúta, Ogun State. Kí ni ìbéèrè yín?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà, mo fẹ́ bèèrè pé wọ́n ṣe democracy in school as a teacher. I know as a wọ́n ṣe government subject in school as a teacher. Ẹ jẹ́ mọ́ kí government ó rò pọ̀ mọ́ democracy púpọ̀. Ṣé èèyàn lè kọ́ wọn ní?
Àwa gẹ́gẹ́ bíi mùsùlùmí.
Bí ẹ ti ń pè.
Orúkọ mi ni Abdulrahman Fatai.
Láti wo? Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé tí ẹ bá jáde nínú ìgbé kápẹ́jú Ògbómọ̀ṣọ́ báyìí, tó téèyàn wá lọ bí irú Ìbàdàn, tó téèyàn wá fẹ́ kí kọ́sìrì, ẹni tó fẹ́ kí kọ́sìrì yìí, wọ́n sì irun súrì dẹ̀ ti kọjá, tó àwọn kan náà wá dé, wọ́n máa fẹ́ kí súrì. Ṣé ẹni tó fẹ́ kí kọ́sìrì yẹn ni ó lìdì irun ni, àbí àwọn tó fẹ́ kí irun yẹn ni ó kí irun tí ó sọ̀rọ̀ mọ́ lẹ́yìn?
Ọ̀dà.
Tí ààyè bá gba onírìn àjò ẹjọ́ ṣe sọ láti bá fààyè gbà á, tó sì ní màá bí èèyàn máa ṣe ṣe lè máàmù tí èsì pé ó máa súfèé, so òun ló yẹ kó ṣe lè máàmù, torí kó lè bá a láǹfààní àti tẹ̀lé súnà nàbì sallallahu alaihi wasallam níbi ṣíṣe kọ́sùrù.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn rẹ̀ àwọn ẹni táwọn wà nílé àwọn wàá pè sọ láti wọn eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Naam. Hello.
Hello, salaam alaikum warahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá parí ó kọ yín bí ẹ ti ń pè yìí.
Àbúrámà láti.
Ìbéèrè yín.
Ẹ dákun, mo tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ tó ní pé tí èèyàn méjì, àgbàlagbà kan tó máa ń fa àrùn tó lè dáadáa àtọmọ kékeré tí ò sí bàlágà nájọ wọlé nájọ fẹ́ máa bẹ̀rẹ̀ ẹ̀rùn. Wọ́n ti wá ń tí òun yẹn lọ, àgbàlagbà míì wá wọlé tí òun náà ti bàlágà dáadáa. Ṣùgbọ́n méjì tí wọ́n jọ bẹ̀rẹ̀ ẹ̀rùn òun bóyá ó yàgbẹ́ kò sábà bóyá.
Tí bàálù ọmọ wa fò lọ tí ó sá kúrò níbi sọ láti tí ọmọ lọ wo bàálù tí ń fò lọ funfun ní àbí dúdú, so tó yẹ pé yóò dúró ṣinṣin sídìí sọ láti yẹn ni ajẹ́pọ̀ kan nínú ẹni tẹ́ ń jọ ń ṣe jàmáà lò náà.
Allah.
So ìmáàmù ọ̀la ní àpé jàmáà ló ṣe. Àmọ́ tó bá jẹ́ pé ọmọdé kékeré yẹn yóò sá lọ, kò ní í kọjú sí sọ̀lá, tó bá rí tí wọ́n fọn kudukudu tí ń fò lọ yóò máa lé lọ. Torí ẹ̀ tágbàlagbà míì bá dé ó dúró sẹ́gbẹ̀ẹ́.
Okay.
Kò sì sọ fáwọn yòókù pé òun ọ̀rà, ṣùgbọ́n ti lọ́ọ́ fi ẹni sẹ́ni. Wọ́n jẹ́ kó gangan lọ́lọ́ sọ fún mi pé kọ́ wá rà. Àmọ́ òní ẹ bá rà. Ṣé ìkùnsínú ní wà pẹ̀lú àwọn yòókù tí wọ́n jẹ́ ọmọ ìyá? Ṣùgbọ́n wọ́n tí ó fi rà náà wọ́n tó jọ pín ní o. Tí mo fẹ́ béèrè lọ.
Ọ̀dà.
Alhamdulilayi, ìbéèrè tẹ́ béèrè ó pàtàkì. Yẹn ni pé tó kù bá fi nǹkan kan sílẹ̀ tó jẹ́ pé kìí ṣe ní tó ṣe é sọ àkésí pín lóde wọn iye èèyàn tó fi sílẹ̀, bí ilẹ̀ tó nàtàn, kó o fi yé wọn pé èmi mo fẹ́ ra nǹkan yìí.
So kọ́mọ́ wàá dàbí ẹni pé mo fẹ́ yàn yín jẹ. Ẹ já jẹ́ kí àwọn abánita nǹkan, abánira nǹkan, àwọn valuers, wọ́n bá wa pẹ̀ bùbú èlò ló lè jẹ́. So kó o sì rà níye tó yẹ kó o rà, kì í ṣe torí kó bàjẹ́ lẹ̀ bàbá rẹ̀. So owó tó wá ra tó bá kó kalẹ̀, gbogbo yín náà lẹ́tùnjọ pín, torí gbogbo yín lẹ lẹ́tọ̀ọ́ sí owó lẹ̀ bàbá yín. Tó eléyìí ló yẹ kó ṣe. Àmọ́ bí ò ti ṣe ṣe náà, kò sáburú ń bẹ̀ lọ títí, nítorí pé ìgbà míì tí ọ̀kan nínú àwọn ẹni tó jogún bá fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí ó wù ú láti pé kí nǹkan kan nínú nǹkan ẹni tó kú yẹn kó kángun sọ́dọ̀ òun, àwọn ọmọ míì lè máa lérò pé ó fẹ́ yàn àwọn jẹ ni. Wọ́n lè máa lérò pé yóò rà á níye tí ọ̀tọ̀ kí wọ́n tà, yóò fẹ́ fọwọ́ lágbá wọn lójú ní ta fún ká ta fara ta pè wá. So ọ̀nà tó náà gbà kó burú, torí pé ẹni tó fi sẹ́ni kò pé kí wọ́n wá rà á ràkúrà, wọ́n rà á bẹ́ẹ̀ náà ni. Tó kò burú, wọ́n bá padà mọ̀ kí wọ́n padà mọ̀, kò sí wàhálà ń bẹ, kò sọ̀rọ̀ tẹ́nìkan fẹ́ sọ sí tó lè rí sọ, torí pé kìí ṣe kó fìyàn ṣèyàn rà níràkúrà, ọ̀rọ̀ bó ti ṣe tó àti bó ti ṣe yẹ náà ni. Ọjọ́ bó ṣe jẹ́.
+2348083293896.
Ẹni tó rà láwìn, ó rí ta, ó rí ta, níjọ́ tó o bá tó rí ta wàá sanwó. So yàtọ̀ sẹ́ni tó ṣe pọ́ gbọ́jọ ọlọ́jà tà. So ọjà tó ń tà kìí ṣe tiẹ̀, àtèrè àtọ́jú owó gbogbo ẹ̀ ní ó kò jíṣẹ́. Àmọ́ wọ́n tó rà láwìn, ọ̀wọ́ iye tán tà fún ọ ló kò jíṣẹ́, iye kíye tọ́lọ́run bá ní orí tà wá tà.
Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ wa ní ìkànnì ojúwe wòmí wọ Facebook. Ẹ máa fi Ọládùnní Bello wá, tẹ́ bá ti rí ẹ máa láìkì ẹ̀ bákan náà, kẹ́ tún máa ṣíà rẹ̀ kí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó kù náà tún lè máa jàǹfààní ẹ̀. Hello. Ìyá ó ti já o. Hello. +2348083293896, +2348083293896, 09051645438. Hello. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Orúkọ mi ni Ibrahim Sani Haruna látòkòrò Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín o, Mr. Harun.
Ẹ̀rọ ìbéèrè tí mo ní fún dọ̀tún wa ni pé ó ṣẹlẹ̀ pé ìjọ kan a fẹ́ ṣe sọ́lá. Sọ ẹnìyẹn wá ní láti sọ fún wa pé onídìí ká pè wọ́n a fẹ́ sọ́lá yìí. Ẹ̀sìn ìrun gangan tí kò important láti èrò ìrun ni ká tó kí sọ́lá. Àbí ẹ̀ lè kí sọ ní ládàbí kò ní.
Ṣé tọ̀ ọ̀dà àti ṣé má ẹ nàám ti fẹ́ ṣe sọ láti yín àbí?
Ọjọ́ tí lọ́jà ní kò nídìí ká pè sọ́lá.
Tọ̀.
Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣe yẹn tó dáa àbúrò jù lọ.
Alhamdulillah. Alhamdulilayi, kò dá o, kò dá rárá. Pípèpè fún sọláàtì kìí ṣe níta lè fọwọ́ rọ́ sẹ́yìn. Kódà tí ó bá jẹ́ pé wọ́n ń lò fi Ọlọ́run, tá a bá wọ̀ ọ̀lú kan tí àsìkò sọláàtì tó, tá a gbọ́ pé wọ́n pèpè fún sọláàtì níbi kankan nínú gbogbo ìlú yẹn, àyè tí wọ́n nídìí. Débi kó Ànábì sallallahu alaihi wasallam sọ pé tó o bá ń bẹ nínú abà, tó ń bẹ láhéré ko lábúlé ko, tó yẹ pé wọ́n nìkan lọ wà ń bẹ lásìkò sọláàtì bá tó, tó yẹ pé àárín àwọn àgùntàn tó ń dá lọ́wọ́, Ànábì lásìkò sọláàtì bá tó, pèpè fún.
Allah akbar. Naam. Hello.
Àwọn àlékún.
Wa aleykum salaam wa rahmatullahi. Ọgbọ̀n ibi ẹ̀ tí ń pè yìí.
Ahmed ló sọ̀rọ̀ látàárọ̀.
Láti
Àárọ̀ mi.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi wúrà sọ fún sáfìdá tí òkú bá kú, wọ́n ti di òkú tán nínú ilé láti gbé lọ sí sáré. La ilaha illallah pẹ̀lú òkú yẹn láti gbé sínú sáré.
Àmọ́ gbogbo yẹn wọn ké Fatiha, gbogbo yẹn máa ṣe la ilaha illallah, máa ṣe la ilaha illallah tí wọ́n fi gbé sínú sáré eléyẹn, ó tako súnà Ànábì sallallahu alaihi wasallam, àmì pé sì gbọ́ Ìsìláàmù yìí. Bẹ́ẹ̀ náà ni ká máa gbókù lọ sórí tẹ́, ká máa pariwo, ká máa kọrin, ká máa ṣe dékè, ẹ̀ gbọ́ Ìsìláàmù yìí ni.
Hello.
Òṣùwọ̀n tá a lò lòṣùwọ̀n àwọn alágbẹ̀dẹ tí ń rọ gold. So àwọn tí ń rọ gold, irú òṣùwọ̀n wọn la lò. Tó bá sì jẹ́ pé a ní ṣọ́ọ̀pù àwọn ẹni tó jẹ́ pé àwọn tí ń ta gold, tó jẹ́ pé wọ́n ń ta gold olówó iyebíye, òṣùwọ̀n yẹn lọ́dọ̀, òṣùwọ̀n tó wẹ́ gidigidi ni.
Allah.
So irun ọmọ yẹn láì jẹ́ pé omi wà lára rẹ̀.
Ń pè o.
Orúkọ mi Kamaldeen Abdulkareem, Niger Republic.
Kí ni ìbéèrè yín?
Mo kí àwọn sẹ́kọ̀ọ́ abákanná, mo kí ẹni tẹ́ ń darí ètò.
Ẹ ṣé o.
Lórí àyà níbi àrìjálù kan wà múná ẹ̀lẹ́ta láti di orí wọ̀lá tí.
Mọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé ló ń dàrú, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ló ṣe pé omi àlàáfíà ò tòrò ń bẹ̀ mà.
La ilaha illallah.
So látàrí pé bóyá gbèsè tá a máa gbé láti ṣe àtúnṣe aáwọ̀ àìgbọ́ra ẹni yé tó bá ṣẹlẹ̀, ó tako ìtọ́lọ́wọ́n bá ní ká. Ọ̀nà tọ́lọ́wọ́n bá là kalẹ̀ pé ká máa tẹ̀lé òun náà ní pé tóbìnrin bá di pé kò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu mọ́ fàá, kí ni máa padà já sí àtúbọ̀tán àìgbọ́rọ̀?
Aláìgbọ́rọ̀.
So òun náà nígbà tí èsì pé aláìlórí lọ́lọ́ fẹ́, òun náà sáà ní làákàyè.
Tọ́.
Gbogbo bọ́n máa ṣe ń bá sọ, ó rí tó náà máa sọ pé ah, nǹkan yóò yé mi tẹ́lẹ̀ ni, tọ́lọ̀ ń tiẹ̀ ti ṣe tẹ̀ láyé mi yé.
Allah akbar.
So ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní tí wọ́n bá gbọ́, wahjuruhunna fil madaji'. Ní ìwọ àti ẹ̀ ẹjọ́ máa sùn náà ni. So ṣùgbọ́n kọ̀yìn sí tẹ́lẹ̀, ẹjọ́ máa ń kọjú síra yín, ẹjọ́ máa sọ̀rọ̀, ẹjọ́ máa bára yín sáàdì, ẹ máa bára yín ṣeré, kọ̀yìn sí. So bọ́bá ní tọ́jọ́ pàǹtí máa kọjú sí ta wá kọ̀yìn sí, òun náà ti kọ́kọ́ máa fọwọ́ tọ́, tó bá rí i pé fífọ́ ẹ̀yin ṣe bí mò ń pè yín pé kí lẹ kọ̀yìn sí mi sí mi. So Ọlọ́run ti ń ṣe ìbáwí tó ń ṣe ti ń ṣiṣẹ́ nù.
Tọ́.
Tó ń torí pé kí ni wọn náà tún fẹ́ gbà, kí ló tún fẹ́ gbà, bàbá aláṣejù kí ló fẹ́ gbà, Kí ló fẹ́ gbọ́, fẹ́ jẹjàre lọ ni.
lẹ́yìn ẹ̀bẹ̀.
So ńgbà tó ti bẹ̀bẹ̀, wọn á ní táwọn bá níyàwó púpọ̀ nǹkan, kò túmọ̀ sí kó pa ẹni tó sẹ́ẹ̀tì ọlọ́mọ sùn ọ̀dọ̀ ẹlòmíì àti ẹ bá lọ.
Nàmú àwọn ìbéèrè ìdílé lọ.
Ẹ jẹ́ ó yá pápápá.
Alákọ̀ọ́kọ́ ni wípé ṣé ǹjẹ́ dandan ni kó jẹ́ wípé ẹni tó bá ṣe sọ̀lá, ṣé òun náà ni ó lẹ́tọ̀ọ́ láti ṣe ọmọ?
Tọ́.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tó yẹ pé sábà máa ń ṣe sọ̀lá tí tó yẹ pé láàrin bí ọdún 4, ọdún 7 sí ọdún 10, tí irú ẹni bẹ́ẹ̀ ṣó ní ládàá sọ̀lá tó ìdánwò bá lọ ní ládàá jẹ̀mọ́? Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé
Ah. Hello.
ẹni tí súrà sọ̀dà.
Tó bá di lọ́jọ́ 8 inshallah, ṣùgbọ́n ẹ lè béèrè, ẹ béèrè ká gbọ́.
Súrà tí látàkì ìfàjẹ́, ṣé ó lè tó dáa sí ní ẹ̀kọ́ lọ́mọ síbi àmọ́ jìbì gbà tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni súrà wo ni ó wà nínú súnà sẹ́ńtì?
Ọmọ ọdún 7 sí 10 tó náà ní ládàá pé jàmáà ní í ṣe àbíbá ò, kí ló dé tòun lọ mọ́ṣáláṣí? Yóò máa lọ mọ́ṣáláṣí. Àwọn ọmọ wẹ́wẹ́ náà kó wọn lọ mọ́ṣáláṣí. Ẹ ti máa fẹ̀sìn kọ́ àwọn ọmọ láti kéékèèké. Kò sí nínú pé mo lajú mo gbọ́n kí àgbàlagbà kùnrin kó máa ṣe sọ láti lágboolé àbí níta ká àwọn kẹsì pa mọ́ṣáláṣí. Àwọn àwùjọ wa tó yẹ kí mọ́ṣáláṣí èkó ìmáàmù Jamiu lò, ìmáàmù Jamiu wà ní lọ ṣe sọ̀láàtì, yóò máa ṣe sọ̀láàtì nínú yàrá rẹ̀. So kí á ní túmọ̀ pọ̀ jẹ́ mùsùlùmí. So mùsùlùmí gan-an tí èsè lè máàmù mọ́ṣáláṣí wọn ní kẹ́ ẹ máa lọ, à ń bọ̀sibọ́sí ìmáàmù tó torí ẹ̀ á ka suratul Fatiha àti kúlí ayọ̀l kafirun ní raka alákọ̀ọ́kọ́, rakata alfajr, Fatiha àti kúlí wallahu ahad ní raka ẹlẹ́ẹ̀kejì.
Jazakumullahu khairan. Ẹni tí wọ́n ti ń fèsì sí àwọn ìbéèrè wa lọ́lọ́kan òjọ̀kan láti ìgbà yìí wá náà ni Sheikh pàtàkì lọ́wọ́ ẹrú Ọlọ́run tí wọ́n ṣe agbátẹrù ètò, kọ́lọ́n kó bá san wọ́n ní ẹ̀sùn lórí Sheikh